A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Mo kí gbogbo ojú tí ń wò mí àti etí tí Ọlọ́run kádàrá kó máa gbọ́ fídíò mi yìí. Eléyìí ni láti fi ṣe àtúnṣe ráńpẹ́ lórí ọ̀rọ̀ tí Àlùfáà Mofọlọ́runṣọ́ Jamiu Bàbá tí wọ́n sọ ń pa Maulana Sheikh Daoud Alfanla Abdulmajid àti bàbá wa Mudirul Markaz Babalágége, kọlọmọsá jẹ́ kárí bàbá pẹ́. Ọ̀rọ̀ tí Àlùfáà Jamiu Bàbá tí wọ́n sọ àbí tí wọ́n fi kan Maulana Sheikh Daoud, àkọ́kọ́ náà, bóyá kẹ́ ẹ lọ wá full video yẹn, kẹ́ ẹ lọ wò ó, àbí bẹ́ẹ̀ sì kọ́, lẹ́yìn fídíò tẹ́ rí yẹn, bàbá wa àgbà, bàbá wa àlùfáà ńlá, wọ́n lọ wá síbi méjì lẹ́yìn èyí tí ẹ̀ ń sọ̀rọ̀ ń pa rẹ̀ yìí. Ẹ lọ wo ọ̀rọ̀ wo ni bàbá sọ níbi àwọn wáàsí méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí nípa àwọn ìjọ RMQK. Bàbá àlùfáà ńlá ò ṣe pa ọ̀rọ̀ mudir, bàbá Mudirul Markaz, kọ́lọ́ mọ́sá jẹ́ kí èmi bàbá túbọ̀ gùn fún wa. Wọ́n ní gbogbo ohun tí bá ní í ṣe pẹ̀lú RMQK yìí, wọ́n wọ̀nà àwọn ọmọ akẹ́kọ̀ọ́, most especially àwọn tí wọ́n bá ń jọmọ Markaz, pé kí wọ́n jìnnà sí i. Màtáwa náà ń gbọ́ RMQK yìí, àmọ́ kí ni wọ́n ń sọ ń bẹ̀, kí ni wọ́n ń ṣe ń bẹ̀? Ní tí yóò bá sì mọ nǹkan tí wọ́n ń ṣe, ó lè sọ sí i. Títí fá ta fi rí ọ̀kan gbòógì lára wọn, mo rò pé Síkìrì ni wọ́n ń porúkọ àfáà náà, tóun fi wá jáde láti jẹ́ káyé mọ̀ pé n tá à ń ṣe nìyí. Bó tiẹ̀ já sí pé a padà tún gbọ́ lára wọn náà tí wọ́n padà dìbọ́ǹkì pé n tó sọ yẹn kò jọ tàwọn o, bó ṣe lè wù kó rí, àwa náà wà náà àwọn tó jáde based on tí Síkìrì yìí wí. Bàbá àlùfáà ńlá, gbogbo wa la mọ̀ wọ́n, a sì mọ ọ̀nà tí bàbá máa ń gbà báyẹn sọ̀rọ̀. Àlùfáà Najimudeen Kéwú ńlá, nígbà tí ọ̀rọ̀ wọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jáde bọ̀ wá tí ò tí ì lágbá tó báyìí, ní bàbá àlùfáà ńlá ti ránṣẹ́ sí pé kó yọjú sáwọn gẹ́gẹ́ bí àádà bàbá. Tí bàbá bá gbọ́ pé nìkan ń ṣe nǹkan kan tí wọ́n dẹ̀ rí pé àwọn tí wọ́n ń ṣe kíní yìí lára àwọn ọmọ tí ò jìnnà tefetefe tó súnmọ́ tòsí wọn náà ni wọ́n ránṣẹ́ sí pé wá níta gbọ́ tó ń ṣe nìyí, bó ló ti jẹ́, ṣàlàyé fún ajé àgbọ́ lọ́ni rẹ. Ẹ mọ̀ pé ọ̀jọ̀gbọ́n sọ yìí pé la tesma àní balisma minni, ní tí ń ṣe gbọ́ lẹ́nu mi gangan ni, mọ́nà lè gbọ́ pa mí, ní tèmi ó sọ fún ọ́n para mi, ẹni tó fẹ́ sọ fún ọ́n pa mí lè mọ́ lè sọ tó bẹ́ẹ̀. Bàbá ránṣẹ́ sí àfáà Nájímùdín Kéwúnlá, àmọ́ Ọlọ́run fún láǹfààní láti yọjú sí bàbá tó fi pàdé ní prógámù tí wọ́n ti pàdé yìí. Based on táwọn sọ pé àwọn ìjọba tó bá yẹ pé ń tẹ́ ń ṣe ní ìmọ̀ báyìí, ìmọ̀ báyìí, ìmọ̀ báyìí, ìmọ̀ báyìí. Àmọ́ ẹ lọ́wọ́ kí ni bàbá fi parí ọ̀rọ̀ náà. Àwọn ibi tẹ́ gbọ́ yẹn, àwọn tí wọ́n gé, wọ́n gé dèdè ibi tí wọ́n lè fi rò pé bóyá láti lè fi dá confusion lẹ̀ pé tọ̀ bàbá àfa ńlá wọ́n support ń tà ṣe, bàbá ò support ẹ̀ o, bàbá ò support ẹ̀ sirran wa alaniya. Bàbá ò ṣe pa mùdírù lórí ọ̀rọ̀ RMQK, bàbá ò ṣe pa mùdírù o. Gbólóhùn pé ọ̀kan gbòógì làfà ńlá wọ́n ṣe pa mùdírù, gbogbo ẹ̀yin mọ̀rìkàsí, kí ló dé ń Alfa Jamiu bàbá mo fọlọ́nṣọ́ kọ́lọ́n kó bá a ṣàlékún dáadáa yóò da bẹ́ẹ̀ ti jáde yẹn. Tọ́lọ́run bá fún yín láǹfààní pé ah, ó dàbí pé gẹ́gẹ́ bí ìwádìí yín, ẹ lọ ṣèwádìí dáadáa, ó dàbí pé àlùfáà ńlá wọn ṣe pa mùdírù. Kílípù tẹ́rí yẹn, wọ́n kọ́ tiẹ̀ ní kódà àwọn tí wọ́n ní pé kíní yìí àwọn lè rí àárín yẹn sáré jọyìn mọ́ táwọn ń ṣe gan ni wọ́n kílípù ẹ̀, ni wọ́n kọ́ tiẹ̀, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pèsè lórí péjì wọn. Bàbá ó sọ̀pọ́ọ̀tì ìlànà RMQK, ìlànà tí ó sọ fún yín pé kò sọ́lọ́hun, ìlànà tí ó sọ fún yín pé Ọlọ́run kọ́ là ń kírun fún, ìlànà tí ó sọ fún yín pé ẹ bá ń pè yàrá kò ní dáhùn. Bàbá ò sọ̀pọ́ọ̀tì ìlànà yẹn lábúzọ́n wà máa nà. Torí náà, àfáà wa Jamiu bàbá mo fọlọ́nṣọ́, ẹ ṣèwádìí dáadáa, ẹ ṣèwádìí yín dáadáa kẹ́ ẹ mọ bó ni bàbá wà. Ẹ rí i pé ibi tí bàbá Mudirul Markazi wà náà ni bàbá wà.
Ibi tí bàbá Mudirul Markaz náà wà ní ẹ wá wo gbogbo àwọn àgbààgbà tí wọ́n ń jáde. Bí yóò bá tiẹ̀ fẹ́ mọ̀ RMQK tá à ń sọ yìí, ẹ wo àwọn tí wọ́n ń jáde. Bàbá Mudirul Markaz, ẹ wò wọ́n. Bàbá wa àlùfáà ńlá, ẹ wò wọ́n. Ẹ wá wo àwọn àgbààgbà nú àwọn ọlọ́pọlọ onímọ̀ tí wọ́n ń jáde tako kínní. Arfa, mo gbọ́ tí Dr. Sikrulai Shafi'i táwọn náà jáde, láwọn èèyàn àwọn ògbóǹtarìgì mímọ̀ tí wọ́n ń jáde. Eléyìí náà tó fún gbogbo ayé láti mọ̀ pé ń táwọn ará bí yìí gbé lọ́wọ́ tí wọ́n ń pè àwọn èèyàn sí yìí, torí pé gbogbo àwọn tí wọ́n ń jáde lọ́tún lọ́sì yìí, ṣáà sọ pé mọ̀ tí ń ju tiwọn lọ ni, ṣáà sọ pé ọgbọ́n tí ń ju tiwọn lọ ni, ṣáà sọ pé làákàyè tí ń ju tiwọn lọ ni. Ẹ jẹ́ àgbà yìí pé gbogbo ohun tá a bá ń ṣe lónìí, Ọlọ́run padà bí wá o. Tá bá ní kábíyèsí, ẹ̀tàn ní jẹ́bẹ̀ o, ẹ̀tàn ní kábíyèsí o. Ẹni tí ó bí ọ wá o, bí ò bá ẹni tí ó bí ọ láyé, ẹni tí ó bí ọ jọ gbìndàlìkì àmọ́ wá o. La yusalu amma yaf'alu wa hum yusaluna ni o. Ẹnìkan ò ní bí Ọlọ́run léèrè bó ṣe ṣe, àwọn Ọlọ́run ó bí gbogbo ayé léèrè. Èyí tí ó da náà ni pé bọ́rọ̀ bá rí báyìí, ẹni tí ó ṣìyàn lọ́nà, evidence ni ó mú wa o. Ẹni tí ó tọ́yàn sọ́nà, ó ló mú evidence wa. Ìmọ̀ làwọn méjèèjì ó lò. Tábà ní táwọn gbé kalẹ̀ ìmọ̀ ni, a lè takò pé kì í ṣe mọ̀. Àmọ́ gbogbo ẹni tí ó sọ pé ọ̀nà rèé, ọ̀nà mọ̀ ní ìmọ̀ náà ni ó fi pè ọ́ síbẹ̀. Ẹni tí ó sì ṣì ọ́ lọ́nà náà, ìmọ̀ lòun náà lò fún ọ, tí wọ́n náà sì pé ah, ní tó sọ yìí ọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀. Nítorí kálukú bá fi mímọ̀ rẹ̀ ṣe, á pàdé pẹ̀lú Ọlọ́run. Subhana rabbika rabbil izzati amma yasifun. Daoud Alfanla Abdulmajid àti bàbá wa Mudirul Markaz Babalágége, kọlọmọsá jẹ́ kárí bàbá pẹ́. Ọ̀rọ̀ tí Alfa Jamiu bàbá tí wọ́n sọ àbí tí wọ́n fi kan Maulana Sheikh Daoud, àkọ́kọ́ náà, bóyá kẹ́ ẹ lọ wá full video yẹn, kẹ́ ẹ lọ wò ó, àbí bẹ́ẹ̀ sì kọ́, lẹ́yìn fídíò tẹ́ rí yẹn, bàbá wa àgbà, bàbá wa àlùfáà ńlá, wọ́n lọ wá síbi méjì lẹ́yìn èyí tí ẹ̀ ń sọ̀rọ̀ ń parẹ̀ yìí. Ẹ lọ wo ọ̀rọ̀ wo ni bàbá sọ níbi àwọn wáàsí méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí nípa àwọn ìjọ RMQK. Bàbá àlùfáà ńlá ò ṣe pa ọ̀rọ̀ mudir. Bàbá Mudirul Markaz, kọ́lọ́ mọ́sá jẹ́ kí èmi bàbá túbọ̀ gùn fún wa. Wọ́n ní gbogbo ohun tí bá ní í ṣe pẹ̀lú RMQK yìí, wọ́n wọ̀nà àwọn ọmọ akẹ́kọ̀ọ́, most especially àwọn tí wọ́n bá ń jọmọ Markaz, pé kí wọ́n jìnnà sí i. Màtáwa náà ń gbọ́ RMQK yìí, àmọ́ kí ni wọ́n ń sọ ń bẹ̀, kí ni wọ́n ń ṣe ń bẹ̀. Ní tí yóò bá sì mọ nǹkan tí wọ́n ń ṣe, ó lè sọ sí i. Títí fá ta fi rí ọ̀kan gbòógì lára wọn, mo rò pé Zikiri ni wọ́n ń porúkọ àfáà náà, tóun fi wá jáde láti jẹ́ káyé mọ̀ pé n tá à ń ṣe nìyí. Bó tiẹ̀ já sí pé a padà tún gbọ́ lára wọn náà tí wọ́n padà dìbọ́ǹkì pé n tó sọ yẹn kò jọ tàwọn o, bó ṣe lè wù kó rí, àwa náà wà náà àwọn tó jáde based on tí Síkìrì yìí wí. Bàbá àlùfáà ńlá, gbogbo wa la mọ̀ wọ́n, a sì mọ ọ̀nà tí bàbá máa ń gbà báyẹn sọ̀rọ̀. Àlùfáà Najimudeen Kéwú ńlá, nígbà tí ọ̀rọ̀ wọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jáde bọ̀ wá tí ò tí ì lágbá tó báyìí, ní bàbá àlùfáà ńlá ti ránṣẹ́ sí pé kó yọjú sáwọn gẹ́gẹ́ bí àádà bàbá. Tí bàbá bá gbọ́ pé nìkan ń ṣe nǹkan kan, tí wọ́n dẹ̀ rí pé àwọn tí wọ́n ń ṣe kíní yìí lára àwọn ọmọ tí ò jìnnà tẹfẹ́tẹfẹ́ tó súnmọ́ tòsí wọn náà ni wọ́n ránṣẹ́ sí pé wá níta gbọ́ tó ń ṣe nìyí, bó ló ti jẹ́, ṣàlàyé fún ajé àgbọ́ lọ́ni rẹ. Ẹ mọ̀ pé ọ̀jọ̀gbọ́n sọ yìí pé la tesma àní balisma minni, ní tí ń ṣe gbọ́ lẹ́nu mi gangan ni, mọ́lọ̀ lè gbọ́ pa mí, ní tèmi ó sọ fún ọ́n para mi, ẹni tó fẹ́ sọ fún ọ́n pa mí lè mọ́ lè sọ tó bẹ́ẹ̀. Bàbá ránṣẹ́ sí àfáà Najimudeen Kéwúnlá, àmọ́ Ọlọ́run fún láǹfààní láti yọjú sí bàbá tó fi pàdé ní prógámù tí wọ́n ti pàdé yìí. Based on táwọn sọ pé àwọn ìjọba tó bá yẹ pé ń tẹ́ ń ṣe ní ìmọ̀ báyìí, ìmọ̀ báyìí, ìmọ̀ báyìí, ìmọ̀ báyìí. Àmọ́ ẹ lọ́wọ́ kí ni bàbá fi parí ọ̀rọ̀ náà. Àwọn ibi tẹ́ gbọ́ yẹn, àwọn tí wọ́n gé, wọ́n gé dèdè ibi tí wọ́n lè fi rò pé bóyá láti lè fi dá confusion lẹ̀ pé tọ̀ Bàbá àfa ńlá wọ́n support ń tá a ṣe, bàbá ò support ẹ̀ o, bàbá ò support ẹ̀ sirran wa alaniya. Bàbá ò ṣe pa mùdírù lórí ọ̀rọ̀ RMQK. Bàbá ò ṣe pa mùdírù o. Gbólóhùn pé ọ̀kan gbòógì làfà ńlá wọ́n ṣe pa mùdírù, gbogbo ẹ̀yin mọ̀rìkàsí, kí ló dé? Ń Alfa Jamiu bàbá mo fọlọ́nṣọ́ kọ́lọ́n kó bá a ṣàlékún dáadáa yín. Yóò da bẹ́ẹ̀ ti jáde yẹn, tọ́lọ́run bá fún yín láǹfààní pé tó ó dàbí pé gẹ́gẹ́ bí ìwádìí yín, ẹ lọ ṣèwádìí dáadáa, ó dàbí pé àlùfáà ńlá wọn ṣe pa mùdírù o. Kílípù tẹ́rí yẹn, wọ́n kọ́ tiẹ̀ ní. Kódà àwọn tí wọ́n ní pé kíní yìí, àwọn lè rí àárín yẹn sáré jọ ìmọ̀ táwọn ń ṣe gan ni wọ́n kílípù ẹ̀, ni wọ́n kọ́ tiẹ̀, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pèsè lórí péjì wọn. Bàbá ó sọ̀pọ́ọ̀tì ìlànà RMQK, ìlànà tí ó sọ fún yín pé kò sọ́lọ́hun, ìlànà tí ó sọ fún yín pé Ọlọ́run kọ́ là ń kírun fún, ìlànà tí ó sọ fún yín pé ẹ bá ń pè yàrá kò ní dáhùn. Bàbá ò sọ̀pọ́ọ̀tì ìlànà yẹn lábúzọ́n wà máa nà. Torí náà, àfáà wa Jamiu bàbá mo fọlọ́nṣọ́, ẹ ṣèwádìí dáadáa, ẹ ṣèwádìí yín dáadáa kẹ́ ẹ mọ bó ni bàbá wà. Ẹ rí i pé ibi tí bàbá Mudirul Markazi wà náà ni bàbá wà, ibi tí bàbá Mudirul Markazi náà wà ní. Ẹ wá wo gbogbo àwọn àgbààgbà tí wọ́n ń jáde. Bí yóò bá tiẹ̀ fẹ́ mọ̀ RMQK tá à ń sọ yìí, ẹ wo àwọn tí wọ́n ń jáde. Bàbá Mudirul Markaz, ẹ wò wọ́n. Bàbá wa àlùfáà ńlá, ẹ wò wọ́n. Ẹ wá wo àwọn àgbààgbà nú àwọn ọlọ́pọlọ onímọ̀ tí wọ́n ń jáde tako kínní arfa. Mo gbọ́ tí Dr. Sikrulai Shafi'i táwọn náà jáde, láwọn èèyàn àwọn ògbóǹtarìgì mímọ̀ tí wọ́n ń jáde. Eléyìí náà tó fún gbogbo ayé láti mọ̀ pé ń táwọn ará bí yìí gbé lọ́wọ́ tí wọ́n ń pè àwọn èèyàn sí yìí, torí pé gbogbo àwọn tí wọ́n ń jáde lọ́tún lọ́sì yìí, ṣáà sọ pé mọ̀ tí ń ju tiwọn lọ ni, ṣáà sọ pé ọgbọ́n tí ń ju tiwọn lọ ni, ṣáà sọ pé làákàyè tí ń ju tiwọn lọ ni. Ẹ jẹ́ àgbà yìí pé gbogbo ohun tá a bá ń ṣe lónìí, Ọlọ́run padà bí wá o. Tá bá ní kábíyèsí, ẹ̀tàn ní jẹ́bẹ̀ o, ẹ̀tàn ní kábíyèsí o. Ẹni tí ó bí ọ wá o, bí ò bá ẹni tí ó bí ọ láyé, ẹni tí ó bí ọjọ́ gbìndàlìkì àmọ́ wá o. La yusalu amma yaf'alu wa hum yusaluna ni o. Ẹnìkan ò ní bí Ọlọ́run léèrè bó ṣe ṣe, àwọn Ọlọ́run ó bí gbogbo ayé léèrè. Èyí tó da náà ni pé bọ́rọ̀ bá rí báyìí, ẹni tí ó ṣìyàn lọ́nà, evidence ni ó mú wa o. Ẹni tí ó tọ́yàn sọ́nà, ó ló mú evidence wa. Ìmọ̀ làwọn méjèèjì ó lò. Tábà ní táwọn gbé kalẹ̀ ìmọ̀ ni, a lè takò pé kì í ṣe mọ̀. Àmọ́ gbogbo ẹni tí ó sọ pé ọ̀nà rèé, ọ̀nà mọ̀ ní ìmọ̀ náà ni ó fi pè ọ́ síbẹ̀. Ẹni tí ó sì ṣì ọ́ lọ́nà náà, ìmọ̀ lòun náà lò fún ọ, tí wọ́n náà sì pé ah, ní tó sọ yí ọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀. Nítorí kálukú bá fi mímọ̀ rẹ̀ ṣe, á pàdé pẹ̀lú Ọlọ́run. Subhana rabbika rabbil izzati amma yasifun